Ọ̀rọ̀ tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ láìpẹ́ yìí nípa mímú àwẹ̀, ẹ rí pé wọ́n sọ pé ẹni bá gbọ́rọ̀ yẹn, wọ́n ní ẹni tó bá mú àwẹ̀ kalẹ̀ lẹ́yìn Sultanu Sokoto, ó yẹ wọn ó pa ni. Wọ́n sì má pèjúwe wá fún, àbí? Àwọn èèyàn wá dráàgì wọn gan, kódà ẹlòmí èpè ní iṣẹ́, ó rí pé lórí ibú ni ọ́, ó rí pé kinní kan ni ọ́, ó rí pé kinní kan ni ọ́. Bẹ́ẹ̀ in tí màmú wí àgbọ́ọ̀yé analysis wọn ni kò kún tó. Then in tí wọ́n fi ṣe àpèjúwe yẹn kò bá ọ̀rọ̀ yẹn lọ tó. Ṣùgbọ́n tí wọ́n ń wí, mẹ́sẹ̀jì tí wọ́n fẹ́ fàyọ nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn àgbọ́yé. Kò sí nínú òfin lóòótọ́ pé ká pa ẹni tó bá mú ààwẹ̀ kalẹ̀, pé lágbájá yìí sọ pé ọjọ́ báyìí là á mọ ààwẹ̀ o, ó sì sọ ní sọ pé authority ń bẹ lọ́wọ́ òun, tí ó sì sí authority lọ́wọ́ ẹ̀, kò sí nípò ẹ̀, ìlú ò gbéṣẹ́ fún pé a fún ọ lóyè báyìí, wọ́n ní kó mójútó nǹkan báyìí, kẹ́nìyẹn wá bọ́ sípò yẹn fún rẹ̀ kó máa wá pàṣẹ. Tọ̀ ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò sákọọ́lẹ̀ tó ní ẹ̀pá. Ẹnu tí nǹkan bẹ fún ni pé kò tẹ̀lé tọlọ́hun, kò tẹ̀lé tànàbì sallallahu alaihi wasallam. Ẹ̀sìn Islam tá à ń ṣe ní ètò, ètò yẹn ni wọ́n fẹ́ ká tẹ̀lé. Bó ti wù kí ìmọ̀ yẹn ó pọ̀ tó, wọ́n fẹ́ kí o gbé ìmọ̀ yẹn tẹ̀lé ètò ẹ̀sìn. Mọ́mú tí ẹ wá láti inú ọpọlọ. Ṣe bí a tún lè ṣe báyìí, àti ìbá ti ṣe tọ́lọ́ tí ṣe tànẹ́bì, a tún lè ṣe báyìí yẹn, ọ̀ràn yẹn kọ́ o. So a tún lè ṣe báyìí lọ́dọ̀ èèyàn, ọ̀ràn yẹn kọ́ ni kéèyàn ó tẹ̀lé yẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ní ṣe bí Ọlọ́run fún ọlọ́ bí ìtẹ́pẹ̀ ní ráàyí, ṣe bí làákàì dá, èèyàn lè tẹ̀lé làákàì, kò sẹ́ni tó tako làákàì. Ṣe bí gbogbo táà ṣe náà, ẹgbọ́n kálùkù wà ní làákàì ní, àbí kí ló darí wa kó yẹ ká wá kírun láàárọ̀ yìí? Ìtọ́sọ́nà Ọlọ́run tó fi sínú làákàì wa ní. Kò sẹ́ni tó tako làákàì. Ṣé ń gbọ́ mi yé? Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé làákàì kankan ò gbọdọ̀ tako àsọsílẹ̀ tọlọ́run àti ti Ànábì sallallahu alaihi wasallam. Ìdájọ́ tá a bá wá táàrí nínú Al-Qur'an, tá Ànábì ó sì sọ̀rọ̀ nípa ẹ̀ tó fi lọ, inú wọn ní káyé àwọn àáfáà ojókòó lé lórí pé tọ́ eléyìí ò sí lákọọ́lẹ̀ ká Ànábì nígbà tá Ànábì ń bẹ wò tọ́, níbo wá ní ká gbé e sí, kí ló jọ, kí là fi jọ ẹ̀? Èyí tán wí nìyẹn. Èyí tó bá ti lákọọ́lẹ̀, òun ò nílò kẹsẹ̀ máa tó fi làákàyè kankan tú. Èyí tí wọ́n wí sínú ẹ̀ ní kẹ́ ẹ tẹ̀lé. Tó yé tọ́ mẹ́sẹ̀jì tí màmú fẹ́ fàyọ ń bẹ̀ nìyẹn, wípé ẹni tó bá jẹ́ aláṣẹ ẹ̀sìn bí irú Sultanu Sokoto, bí irú bàbá wa Emir Ìlọrin, àwọn ní àṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn ń bẹ lọ́wọ́ wọn lórílẹ̀-èdè yìí. Wọ́n kọ̀ bẹ́ẹ̀ tán jẹ́ Emir Maiduguri. Tó irú wọn bẹ́ẹ̀ tán jẹ́ tó pé àwọn ní ètò ẹ̀sìn ń bẹ lọ́wọ́ wọn, ìjẹ́ ọba wọn, ọba ẹ̀sìn ni. Wọ́n ń jẹ́ ọba pẹ̀lú pọ́lọ̀ ló fi wọ́n ṣe, àáfáà ni wọ́n, àáfáà dọba ni. Irú wọn bẹ́ẹ̀ lètò ẹ̀sìn ń bẹ lọ́wọ́ wọn.
Àwọn ni wọ́n gbọ́dọ̀ ṣe wàhálà lórí bí wọ́n ó ṣe tọ́ ìlú sọ́nà. Yá pẹ̀lú bá ti wà, àwọn náà tún lásíwájú. Ẹ́ àwọn náà ní aṣíwájú táwọn náà ò gbọ́dọ̀ tasà àgẹ̀rẹ̀. Ìdí tí gbogbo nǹkan sì fi tọ́lọ̀ fi gbé gbogbo ẹ̀ sábẹ́ aláṣẹ àwọn aṣíwájú, ó nídìí, torí àlàáfíà wa náà ni, torí àlàáfíà ìlú ni. Tó bá jẹ́ pé èrò mọ́mù, èrò ẹ̀yẹ bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pé èrò wọn nìyẹn wípé gbogbo nǹkan yìí ó yẹ kó tẹ̀lé ètò ẹ̀sìn ni a ti gbọ́ yé, àbí? So àbòsí ni ká máa ṣépè fún wọn. Àbòsí ni, àbòsí ni. Kí la bá débi òrìbó lórí ibú ni ọ́, wọ́n parọ́ mọ́ Ọlọ́run, wọ́n parọ́ mọ́ Ànábì. Kí ni ìparọ́ mọ́ Ọlọ́run àti ìparọ́ mọ́ Ànábì ibẹ̀? Ṣe bí ìdájọ́ tí wọ́n gbé tí ìdájọ́ tí wọ́n gbé sábẹ́ rẹ̀, ṣe bí ni ò rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ gangan bó ti rí nù pé ẹnìkan kan ò láṣẹ láti mú oṣù kalẹ̀ lẹ́yìn aláṣẹ ẹ̀sìn. Ok, mọ́sálásí la wà yìí ní ìsìn, àbí? Ta ló fi darí mọ́sálásí la wà mẹ́? Èmi. Tọ́ kẹ́nìkan wá dìde kó nítọ̀ bí nǹkan ìṣe rí, gbogbo jàmá mùsùlùmí kó wá pàṣẹ yẹn lẹ́yìn mi. Sẹ́ẹ̀tẹ̀lé bó ṣe rí nìyẹn náà. Tẹ́rítì tọ́lọ́ fèmí sọ́rì, àbí? Tọ́ èmi náà láǹfààní àti ṣèwádìí ọjọ́ wo ni ààwẹ̀. So àwọn tẹ́mi náà mọ̀ wá retí bàbá Mufti Ìlọrin tòní, a máa retí wọn. Kọ́lá a máa fẹ́ pè wọ́n pé bàbá ẹ dákun, ọjọ́ wo ni ẹ gbọ́ lọ́dọ̀ bàbá wa emir o? Tó bàbá Mufti náà máa retí àṣẹ emir, ìyẹn bàbá ọba Ìlọrin, ṣéwù ẹ̀wí ni. Ẹ̀hẹ́n, àwọn náà máa retí àṣẹ bàbá ọba Ìlọrin. Bàbá ọba Ìlọrin náà máa retí àṣẹ láti Sókótó. Tọ́ Sultanu Sókótó, wọ́n ní bí a ti ṣe meeting pẹ̀lú àgbáyé tí wọ́n fi jọ fẹ́nu kò pé ókè, wọ́n ti wá oṣù, wọ́n ti ka oṣù, iye tó jẹ́ lónìí rè, ọ̀la làwẹ̀. Ṣé yóò bá mi yẹ́yé? Nígbàtà bá gbọ́ yé pé tí mọ́mù fẹ́ wí nìyẹn, èwo ní kíni wàhálà tí mẹ́bí yẹn? Ẹni tó bá ti wá tako ntọ́lọ̀ ń wí, ntànẹ́bí wí yẹn lóòótọ́, sẹ́ni eré ni tí ò lè tẹ̀lé àṣẹ tọ́lọ́ sì kó àwọn nǹkan sábẹ́ tiẹ̀ náà tí wọ́n tẹ̀lé àṣẹ tiẹ̀ náà, tí wọn ò ní tako àṣẹ. Kí ni ẹ̀tọ́ tí ẹni yẹn náà ní láti tẹ̀ tako àṣẹ àwọn tí ń bẹ ní iwájú ẹ̀? Ṣé o bá mi yé? Tọ́ èyí tí mo fẹ́ lò ní ọ̀rọ̀ yẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò tí bàbá ìmáàmù fi sọ̀rọ̀ yẹn wípé ó yẹ wọn ó pa ọ́ ni, ẹni tó bá ti máa wẹ̀ kalẹ̀ ó yẹ wọn ó pa ọ́ ni. Wọn òfin ẹ̀sìn òní kí wọ́n pa ẹni tó mú ààwẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n tẹ́nìyẹn ṣe ò dáa, ẹlẹ́ṣẹ̀ ni, pẹ̀lú pé kò tẹ̀lé Ọlọ́run, kò tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Ẹ gbọ́? So nípa báyìí, bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà, Ọlọ́run jẹ́ mi ogun lórí dáadáa, jẹ́ wọ́n máa bẹ dáadáa o, má da ìjọba wọn rú, má dọ̀lá wọn rú, ọlá àwọn ẹni rí wájú ọlọ́nà síbi rí wà ní ọlọ́mọdọ̀lá àwọn rú o, ọlá àwọn ẹni rí wájú Ọlọ́run bá jẹ́ wọn ó pẹ́ lórí dáadáa, ṣìjáwá náà pẹ́ lórí dáadáa, ọlá àwọn ẹni rí wájú Ọlọ́run bá. Salatu ala nabiyil karim.